Lékè ó fìyà jẹ mí, ó wá sọ mí di kòròfo.
Ẹnu ta ló kọ́ yọ̀bẹ̀ ń sinra wọn lóyún náà?
Ẹ̀yin náà mọ̀ kókó sí kan tó ṣe mí. Ẹ̀gbọ́n mi ni mo miss, Àdùkẹ́. Mo dẹ̀ fẹ́ rí i.
Mo bá ti rádùn ní ara mi máa yá.
The last time tí mo délé yín, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ mi mọ̀ bẹ́ẹ̀ ṣe títí tẹ̀lé àbúrò mi lórí.
Ṣé mi mo ṣẹ̀yìn ni àwọn ọmọ ṣẹ̀yìn ẹlẹ́fẹ́ fẹ́ yàwó lè.
Shout on me.
Ẹ má bínú, daddy.
Àbí kò kàn ṣáà máa wùwà kẹ́ máa jà, kí ló lè fàjà? Ọmọ ìyá ọmọ bàbá tẹ́ ẹ̀ mú jà kókó kàákàá kókó.
Àwọn tó ń pè lájàkáyé gan mo mọ̀ wọ́n, wọn ò jà àjà ojoojúmọ́ bíi ti yín báyìí.
Grandma, I'm sorry. Mo promise him I'll change.
Káwọn yín sì kíkẹ́ di ẹnikẹ́ni, ìbá àṣọkùnrin, ìbá àṣọbìnrin, tí ò bá ti ní ìwà mẹ́wàá, ẹwà asán lónìí.
Wọ́n ní bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà tiẹ̀ ṣe bí àgbà.
Àwọn ìṣògbè ògbésọ wọ́n rí wọn síra wọn tìpá tì lówó lóró Ilé-Ifẹ̀ Olùṣebí ní àwọn àgbà abẹ́lòsìkà ẹṣin òní kànú ìfà ń gbọ́ ìwọ ló kọ́ ẹṣin lóró.
Ìgbà tán wá tèpètèpè náà fi bá mi lò.
Òkè pẹ̀lẹ́ pè ló fi bẹ́ẹ̀ lọ. Eléyìí tó ju èpè lọ máa gbà lẹ́nu mi lẹ́nu.